Ẹ káàbọ̀ sórí ìkànnì yìí. Ẹ wò eléyìí tí mo ń wá lónìí, ó lágbára gan o, lórí àwọn ọmọ tí wọ́n kó lọ ní ìlú Ọ̀yọ́. Ẹ mọ̀ pé wọ́n gbà àwọn kan nísìn nísìn báyìí, nǹkan míì tí ń jẹ jáde nísìn pé ó kù ọ̀gá iléèwé kan tí wọn ò tí ì rí gbà jáde, pé nínú ọ̀gá tí wọ́n kó, nínú àwọn ọmọ, nínú àwọn ọ̀gá tí wọ́n kó lọ, pé àwọn ọ̀gá tán kó lọ, wọn ò tí ì pé ó kù ọ̀gá ẹyọ kan. Ẹ má gbàgbé pé wọ́n gé orí ọ̀gá kan nínú àwọn ọ̀gá tí wọ́n kó lọ bọ́. Nísìn báyìí, a ti wá ń gbọ́ pé ó kù ọ̀gá kan tí ó yẹ kí wọ́n sì rí bọ́, wọn ò tí ì rí ọ̀gá yẹn. Ẹ wo, ẹ wá nǹkan kẹ́ fìdílé, kẹ́ wá gbọ́ nǹkan tí bàbá wa Awíkonko èyí tí wọ́n sọ.
Àwọn ọmọ tó rí kó yọ níjọba àbílẹ̀ Oríire, àti bá wọn dúpẹ́. Àwọn òbí wọn, àwọn ẹbí wọn, àwọn aráàlú wọn, àti bá wọn yọ̀, àti kíjọba kókó ọmọ ṣe. Ṣùgbọ́n bẹ́ẹ̀ bá gbàgbé, ńgbà tí wọ́n kó wọn, olùkọ́ méje ni wọ́n kó, ọmọ 39. Wọ́n pa olùkọ́ kan, olùkọ́ mẹ́fà lọ, olùkọ́ márùn ló padà, olùkọ́ kan tó kù ńkọ́? Ìjọba ò tí láǹfààní láti ṣàlàyé fún wa ń tó ṣẹlẹ̀ sí ọ̀gbẹ́ni John Ọlálẹ́yẹ, ń tó ṣẹlẹ̀ sí ẹnìyàn kò tí láǹfààní àti sọ fún wa. Bákan náà, akọni tó lulẹ̀ lójú ìjà, àti láǹfààní láti sọ̀rọ̀ nípa rẹ̀, torí pé bàbá ti yin apó, tá a yin ọrùn, tá a yin ọsán, tá a yin ọfà, tá a sì yin òǹtàfà, ẹ má jẹ́ àgbàgbé ojú tá a fi sọmọ ẹranko. Gbójú ọ̀hún ọ̀bá fọ́, ó ṣeé ṣe kó pa igba ẹranko nígbó dáadáa. Àwọn kan ló fẹ̀mí wọn lélẹ̀ láì kí sọmọ Maria. Àwọn kan ló fira wọn jì. Àwọn kan ló la iná kọjá káwọn ọmọ yìí kí wọ́n tó di tí wọ́n wálé padà. Ọ̀gá ológun kan ó fẹ̀mí ara ẹ̀ rọ́pò láì sọmọ tiẹ̀ ń bẹ̀, ìyàwó rẹ̀ ò sí ń bẹ̀, ẹbí rẹ̀ ò sí ń bẹ̀. Bákan náà, ó ní ọ̀pọ̀lọpọ̀ security agents ni wọ́n farapa yánnayànna. Kò sẹ́ni tó sọ nǹkan kan pa àwọn eléyìí o. Ṣé ká wá pé àwọn ẹni ẹlẹ́ni ní ọ̀rá fìdíyà ni? Ìyá kí wọ́n dí kí lẹ́sẹ̀ tiwọn? Òye yé wa pé wọ́n ń gbà tọ́jú lọ́wọ́, ìjọba náà ni ó sì ṣagbátẹrù rẹ̀. Ṣùgbọ́n kí ló ṣẹlẹ̀ sí John Ọlálẹ́yẹ? Ó yẹ ká ti rí àbọ̀ lórí ẹ̀. So àwọn nǹkan tó gbé mi wá lónìí nìyí. Ọ̀gágun tó lulẹ̀ lójú ìjà, wọ́n ti sin lónìí. Ẹni tó yẹ arántí dáadáa ni Àkàndá ọ̀rọ̀ Àwíkòǹkò. Ọ̀rọ̀ ń bọ̀rọ̀ bọ̀, eégún aláré. Bákan náà ni ó ní iṣẹ́ pàtàkì láti jẹ́ yàtọ̀ sí iṣẹ́ àwọn méjèèjì òun nìkan. Ṣùgbọ́n bẹ́ẹ̀ bá ṣe ń wọlé, ẹ bá ń pín program yìí, ẹjọ́ délé kó dóko, kọ́ dẹ́sẹ̀ kúkú, kọ́ dọ́nà jíjìn láàrin ìṣẹ́jú kan péré. God bless you. Ẹni wọ́n kó àwọn méje ni wọ́n gbẹ̀mí lẹ́nu kan, ṣùgbọ́n àwọn márùn-ún ń lọ padà délé. Kí ló ṣẹlẹ̀ sẹ́nìkan nu wọn? Number one nìyẹn. Number two, àwọn tó rí kó yọ, principal tó kọ́kọ́ bá wa sọ̀rọ̀ Tó sọ̀rọ̀ sínú fọ́nrán tí wọ́n pín káàkiri fún wa, ìyẹn ni ẹ̀rí máa jẹ́ mi nṣó pé láyọ̀ àtàláfíà àwọn èèyàn wa, Ọlọ́run ti kó wọn yọ. Ṣẹ́nu dídùn tí ò ṣe é pamọ́ra ni, because expectation mi ò ní wípé nínú ọ̀rọ̀ woman yẹn, àkọ́kọ́, adúpẹ́ lọ́wọ́ ìjọba o, adúpẹ́ lọ́wọ́ ààrẹ Bọ́lá Tinubu, adúpẹ́ lọ́wọ́ ẹ̀yin èèyàn. Ó ṣe ní láàánú pé a pàdánù ọ̀kan láàrin wa. Well, nínú gbogbo ìròyìn tó jáde, béèyàn ọ̀bá ní sẹ́lọ̀n ló kù, kò sí ìròyìn tí ò dùn mọ́ wa nínú gbogbo ẹ̀, àbí nínú èèyàn 45, 46 tẹ́lẹ̀tẹ́lẹ̀, that is.
Subsidiary of Niam International Nigeria. Wọ́n ṣe monogram sára aṣọ lóríṣiríṣi sára.
So akẹ́kọ̀ọ́ 39, olùkọ́ méje, wọ́n jẹ́ 46. So out of 46, àwa padà rí 44. Ẹni tí ó bá mọ núrò nìkan ni ò ní mọ pẹ́ dá, ní onímọ̀ wípé ó yẹ kéèyàn ó kíjọba, kéèyàn ó kí àwọn security agents tó fẹ̀mí wọn lakú lọ. Ṣùgbọ́n Bíbélì sọ gbólóhùn kan fún wa, ó ní ta ni nínú wa ni yóò ní màálù 100 tí ẹyọ kan wà sọnù ńbẹ̀, tí ò ní? Ó ní lóòótọ́ ni mo wí fún yín, yóò fi 99 tó kù sílẹ̀, yóò tọpẹ ẹyọ kan ṣoṣo yẹn lọ. Bàbá yọ̀ lórí àwọn ọmọ tó padà délé. Ká má gbàgbé lórí ẹnìkan tó ṣẹ́kù, kí ló ṣẹlẹ̀ sí? Sọfarakọ́ta ni sáwọn agbésùnmọ̀mí yìí ló ti fi nǹkan ṣe explanation. So kí n tí mo wí ó lè bá yé dáadáa. From governor speech, ńgbà tí gómìnà sọ̀rọ̀, ó ní a rí àwọn ọmọ yẹn pé àti olùkọ́ márùn-ún. Ṣé bẹ́ẹ̀ gbọ́rọ̀ governor àbí àbẹ́ ẹ̀ gbọ́ ni? Bóyá ká tún gbọ́ kẹ́ ẹ lè gbọ́ dáadáa.
The 39 of them. Also, five of the seven teachers.
Mo rí pé mo nígbàgbọ́ pé ẹ ti gbọ́ bẹ́ẹ̀ yẹn, the 39 of them and also ẹja tún gbọ́.
Nine of them. Also, five of the seven teachers. So we give glory to God and we
Five of the seven teachers. What happened to the other one? So mo rí i pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ò ṣàkíyèsí ìdùnnú tó ṣubú láyọ̀ kò jẹ́ ká lè béèrè John Ọlálẹ́yẹ. From the governor's speech and the official statement, it appears that one male teacher is yet to be accounted for. This is not to create panic or spread fear, but simply to seek clarity and satisfy the genuine concern of the public. John Ọlálẹ́yẹ yìí, ọmọdé ni o, yóò ní ìyá, yóò ní bàbá, yóò lẹ́bi tiẹ̀. Bí gbogbo àwọn tó kù ṣe ń yọ̀ ńlọ yẹ káwọn ẹbí tiẹ̀ náà kàn máa fò fáyọ̀, kàn máa fò fún dùnnú. That means ayọ̀ yẹn ò kárí, ìbànújẹ́ sì wà nù ilé kan. Kì í ṣe nù ilé kan o. Bàbá tí wọ́n pa, ẹbí ti mọ̀ pé wọ́n ti pa ọmọ, ìyàwó, ẹbí wọ́n ti gba kámú lórí tiẹ̀, ṣùgbọ́n àgbọ́ròyìn kankan nípa John Ọlálẹ́yẹ. Kí ni yóò ṣẹlẹ̀ sí i? Ọ̀tà kókó di kókó fún wa. Àwọn tí ń bẹ́ẹ̀ ló lè ṣàlàyé. Principal yìí lè tàn mọ́lẹ̀.
Àwọn olùkọ́ tó ṣẹ́kù ń bẹ̀, àwọn náà lè tàn mọ́lẹ̀ sí ntọ́ṣẹlẹ̀ sí John Ọlálẹ́yẹ. We pray that he is safe and that positive news comes soon. Are you sure? Kí ló mú kó nbí táwọn tó kú wà? Ṣé positive news ńlá máa gbọ́ lórí ẹ̀? Ńbo lọ ń sá pamọ́ sí? Ńbo lọ wà? Kí ló ṣẹlẹ̀ sí? Ó wà very very important. Okay. We pray that he is safe and that positive news comes soon. Once again, congratulations to all of us and heartfelt appreciation to the security agencies, the government, traditional institutions, and everyone who played a role in the successful rescue of our people. May Ogbomoso never witness such a painful experience again. Lórí ọ̀rọ̀ John Ọlálẹ́yẹ nu, ìdùnnú ṣubú láyọ̀ l'Ógbómọ̀ṣọ́. Ká tó play àwọn fídíò ayọ̀ àti ìdùnnú wọn níjọba àbílẹ̀ Oríire, ká tó gbọ́rọ̀ lẹ́nu àwọn ará Oríire, ẹ já sọ̀rọ̀ nípa sọ́jà tó lead wọn lọ ní kògbókògbó ayé ẹ̀. Sọ́jà yìí, ọmọ 28 years. Very very sad news indeed. Lieutenant nínú iṣẹ́ ológun. So now, Army Lieutenant Felix Ademe Isaac, wọ́n ti sin lónìí. The Nigerian Army officer who lost his life during the operation that rescued abducted school children and teachers in Oyo State has been laid to rest with full military honors. Mi láǹfààní láti máa display picture níbí yìí, ẹ bá rí díẹ̀. The 28 year old officer was part of the assault team deployed to Old Oyo National Park during the intelligence-led mission to rescue victims kidnapped from schools in Orire Local Government Area on May 15, 2026. Reports indicate that Lieutenant Isaac led the initial assault, firing the first shots before the team encountered improvised explosive devices planted by àwọn onísùnmọ̀mí. He sustained fatal ìfarapa during the operation. Despite the loss, the multi-agency rescue mission successfully freed 44 abducted pupils and teachers. Out of 46, 44. A sì ń wá olùkọ́ kan tá a mọ̀ pé wọ́n ṣàlàyé ẹ̀ fún wa later, bọ̀ kí n kàn sọ fẹ́yìn èèyàn ni pé olùkọ́ kan sọnù o, níbi tó nù sí, ibi tó rá sí, láì ṣe biro, láì ṣe pencil, láì ṣe eraser, àfẹ́ mọ̀ ibi tó rá sí. So, rescue mission successfully free 44 abducted pupils and teachers after 56 days in captivity with no ransom paid. Governor Seyi Makinde and the Nigerian Army have paid glowing tributes to the fallen officer, describing him as a courageous soldier who made the ultimate sacrifice in the service of his country. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, lórí ọ̀rọ̀ teacher, lórí ọ̀rọ̀ military officer yìí, Ademe Felix Ademe Isaac, bẹ́ẹ̀ bá bá wa ọ̀nà rẹ̀, yes, bẹ́ẹ̀ bá wa ọ̀nà rẹ̀, ìbá jẹ́ aládùnmọ́ wa. Yes, eléyìí ó jẹ́ nǹkan tí àwọn òbí àti ẹbí rẹ̀ ó dì mú nǹkan kan lórúkọ rẹ̀. Iṣẹ́ ló ń ṣe lóòótọ́.
Ṣùgbọ́n bí ó bá ṣẹlẹ̀, kò ní sí nǹkan kan. Bí wọn bá jẹ́ ọmọ gbé, kò ní lọ ń pàjáwìrì. Bí ó bá nítara abiyamọ, kò ní fẹ̀mí lakú lọ. Èèyàn ṣiṣẹ́ ẹ̀, kò ṣiṣẹ́ ẹ̀, kò sẹ́ni tọ́tọ́ síkú. Yes, kò sẹ́ni tọ́tọ́ síkú ní kògbókògbó ayé ẹ̀. Everybody has right to live, right to life. So remember his name. Ẹ fọ́kọ rẹ̀ sókàn àyà yín, ẹ rántí ẹ̀. Never forget his sacrifice. Late Lieutenant Felix Ademe Isaac. He answered the call of duty without hesitation. Bó bá jẹ́ ọmọ iléeṣẹ́ ológun míì ni, yóò ti àwọn èèyàn wájú ni. Ẹ wo àsọ̀gáàs commander, ẹ tẹ̀lé wọn lọ, ẹ wá fún mi lábọ̀ ń bí, tàbí kẹ́ ẹ rán èèyàn kan kó wá bá mi. He led the operation himself. Yorùbá sì ti parí ọ̀rọ̀ wọn ló lórí ogun lógun máa ń dojú kọ. He answered the call of duty without hesitation in the brave effort to rescue àwọn akẹ́kọ̀ọ́ kidnapped victims in Orire. He paid the ultimate price, laying down his own life so that others could live. Kì í ṣẹni tá a gbọ́dọ̀ gbàgbé. Ẹnikẹ́ni tó bá ti fẹ̀mí ẹ̀ jìn forí lakú torí ọmọlàkejì, ọ̀tọ̀ lẹ́ni tá a lè rántí. Same yesterday, ìyẹn lọ́jọ́ yẹn, lọ́jọ́ kejì ọjọ́ yẹn, the troops rescued the Ọ̀yọ́ Oríire pupils and teachers. He was also laid to rest with honor, but his courage, selflessness and sacrifice will never be buried. And he stood where many would have fled, fought when others feared, and gave everything for people he may never have known. Kì í ṣe pé he may never have known, kò mọ̀ wọ́n rárá ni, kò ní nǹkan kan ṣe pẹ̀lú wọn, nǹkan kò pa wọ́n pọ̀ rí, nǹkan kò sì lè pa wọ́n pọ̀ láéláé. May we never forget the cause of the peace and security we often take for granted. Heroes like him deserve our eternal gratitude and remembrance. Rest in perfect peace, gallant soldier. Your watch has ended, but your legacy lives on forever. All right. Ẹ já gbọ́ bó ṣe lọ lÓgbómọ̀ṣọ́ o àti níjọba ìbílẹ̀ Oríire. Ok, ẹ já kọ́kọ́ gbọ́ ti àríyá tí wọ́n ṣe lÓgbómọ̀ṣọ́.
Ogun òdáadáa, Ògbómọ̀ṣọ́, Adénú ọkọ̀.
Now, ijó àtayọ̀ ó gbàgbọ́rò Ògbómọ̀ṣọ́ kan, wọ́n gba gbogbo títì ni o. So ẹ já gbọ́rọ̀ tó ṣẹlẹ̀, ẹ já gbọ́ nǹkan táwọn ará ìjọba ìbílẹ̀ Oríire sọ nínú ìfọ̀rọ̀wérọ̀ yẹn. Mo rí i pé wọ́n gé ti bí arákùnrin tí mo sọ yẹn, wọ́n gé kú o.
Ọ̀rọ̀ aláàánú mi, ẹ ṣé o. Olúwa, ẹ ṣé o. Ọlọ́run, ẹ ṣé o. Ẹ ṣé o. Àwọn ìjọba, Ọlọ́run ògùn sí fún sẹ́yìn. Ọlọ́run ò ní padà lẹ́yìn yín o.
Inú dídùn ò ṣe pamọ́ra, inú màmá yẹn dùn jù.
Iṣẹ́ yín ó lérè o. Ẹ ní pàdánù àwọn ọmọ. Ẹ ṣé o. Ẹ ṣé o. Mo rí testimony mi láyọ̀. Ó sì lọ láyọ̀, ó bá bá mi láyọ̀. Olúwa ṣe é. Ẹ ṣé o.
Wà lára àwọn ọmọ tí wọ́n rescue báyìí.
Ọ̀kan lára àwọn ọmọ wa náà ní ọmọ wa náà gbogbo wọn, ṣùgbọ́n
Ẹ̀gbọ́n ti gbé nǹkan kúrò ńbẹ̀. Ọ̀kan lára àwọn ọmọ wa tá a rí, wọ́n gé lẹ́yìn òkú ńbẹ̀.
Gẹ́gẹ́ bí ọmọ ìlú sẹ́mọ̀ tá a sì jẹ́ bàbá fún wọn, so ọmọ wa náà ní gbogbo wọn.
Báwo ló ṣe rí nígbà tí ẹ gbọ́ ìròyìn pé wọ́n ti gbé wọn?
Nígbà tá a gbọ́ròyìn yìí, inú wa bàjẹ́ púpọ̀.
Mi ò tiẹ̀ sí nílé níjọ́ yẹn, so mo ní láti mo lọ sÓgbómọ̀ṣọ́ fún ìpàdé kan, ṣùgbọ́n èmi tẹ́lẹ̀ tí mò ń lọ lójú àná ni mo gba ìpè wípé wọ́n ti jí àwọn ọmọ gbé lọ. So mo pinnu láti padà lẹ́sẹ̀kẹsẹ̀. Bí mo ṣe débì, àbrí ẹnìkankan, gbogbo ìlú ti dá, gbogbo àwọn ọmọ ti wọ gbọ́dọ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ la ẹ̀sẹ̀ ń sáré káàkiri àwọn ìlú ìletò tó wà lẹ́yìn surroundings wa kó tó di pé a rí àwọn ọmọ yẹn láti inú igbó.
Nígbà tí ẹ wá gbọ́ ròyìn pé wọ́n dé, báwo ló ṣe rí inú yín?
Ṣùgbọ́n nígbà tá a gbọ́ pé wọ́n dé lọ́jọ́ tànà tí í ṣe ọjọ́ 10 oṣù keje, inú wa dùn gan-an, aláyọ̀ gidi gangan gangan gangan, torí pé gbogbo àwọn nǹkan tí à ń fi ìbẹ̀rù bójú ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ láìnú àná yẹn, inú wa dùn. Ibùdó oorun tá a sùn mọ́júmọ́ ọjọ́ òní tí í ṣe ọjọ́ 11 oṣù keje, inú wa dùn gan-an, aláyọ̀, oorun wa lọ déédéé, àlàáfíà sì bá ìlú gan.
Arígbẹ́ ń dáná báyìí, wọ́n ní tẹ́lẹ̀ pé ẹ lè dáná báyìí.
Àlè dáná báyìí o. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ o, àti jókòó ń ta ó máa ń jẹ́ kíní fún wa, ẹ̀rù máa ń bà wá, ìbẹ̀rù bójú la fi ń sun gbogbo tá à ń ṣe.
Ẹ pẹ̀lẹ́.
Yes, sir.
Ẹ oríire báyìí la máa máa rí, àní rí láburú mọ́ o.
Àmín lórúkọ Jésù.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́ sà. Kí lorúkọ yín lẹ́ẹ̀kan sí i?
Akande, ẹ̀mí ní Prophet Akande Moses Ayọ̀bámi ti ìjọ The Sacred Kérúbù and Seraphim.
Nígbà wọn dé báyìí, wọ́n bá fún yín, wọ́n da gbogbo ẹ̀rú ni. Gbogbo ṣe wa iṣẹ́ bàjẹ́, gbogbo ẹ̀ bá gbogbo ṣe wa tó bàjẹ́, gbogbo ṣe wa tó bàjẹ́ yẹn kò dùn wá, kò dùn wá rárá. Ọmọ wa ló dùn wá. Ọlọ́run ṣe, Ọlọ́run fún bàbá wa ní iṣẹ́ ṣe, ó ṣiṣẹ́ lórí wa, a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Ta ló ṣiṣẹ́ àwọn náà?
Ọlọ́run ló ṣe é.
Ta ló ṣe é?
Jàgàbá ni. Jàgàbá ló ṣiṣẹ́ yìí. Àwọn adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run máa bàbá wa lọ́wọ́ o. Iṣẹ́ bàbá wo ní bàjẹ́ o. Ètò ń bọ̀, àbó tún ṣe. Ẹni tó bá ní kò ní ṣe, ẹ̀yin ẹ̀ lá ṣe. Ẹ kówó ńlẹ̀, kẹ́ ẹ kóyàn ńlẹ̀, ẹ kó ọmọ sùkúù ńlẹ̀, ẹ bá kọ́ ọmọ yá wọn dọ́mọ́ o. Bàbá wa ló ṣe kéde. Bàbá wa ló máa ṣe.
Bàbá ló sọ Ó ṣèkéde lulẹ̀.
I tell you. Àwọn ẹ̀yà ta lè ṣe o. Ọ̀sẹ̀.
Àti àwọn olùkọ́ wọn, a dúpẹ́ bó tiẹ̀ jẹ́ wípé àìtí
Ọba níbẹ̀ ni o, kábíyèsí lélẹ̀ o.
gbọ́ nǹkan kan ní àti ọ̀dọ̀ àwọn ọmọ tí wọ́n dé àti àwọn olùkọ́ wọn, ṣùgbọ́n ohun tá à ń gbọ́ pẹ̀lú láti ọ̀dọ̀ ìjọba, wọ́n ń fún wa ní ìró ìdùnnú pé kò sí ìyọnu pẹ̀lú wọn, wọ́n wà níbi tí wọ́n ti ń gbàtọ́jú, pé láìpẹ́ yìí àwọn ó deliver wọn lé wa lọ́wọ́.
Kábíyèsí, àwọn tí wọ́n kó ọmọ wọn tí a dẹ̀ dúpẹ́ pé wọ́n ti gba ọmọ wọn lọ́wọ́ wọn. Báwo ni mo fẹ́ béèrè pé báwo ni wọ́n ṣe ń feel báyìí at this moment?
Nígbà tí ó di pé òǹkálukú gbọ́ báyìí, so òǹkálukú jubilate káàkiri ni everywhere, tínú oníkálukú ń dùn, tínú oníkálukú ń dùn gan-an. So kò sí ẹnìkan ta ní nígbà tí irú ẹ̀ ṣẹlẹ̀ tó ń banú jẹ́ tẹ́lẹ̀, tó wá di pé wá sọ pé à ǹjẹ́ òun wá o, ò ní o, à kí ló tún kù? Ká máa jó, ká máa yọ̀ ni. Inú oníkálukú ń dùn káàkiri káàkiri ni.
Gẹ́gẹ́ bí olórí ìlú àti adarí ìlú báyìí, kí ni àwọn nǹkan tí ẹ fẹ́ látọ̀dọ̀ ìjọba láti rí wípé irú ìṣẹ̀lẹ̀ burúkú báyìí ò ṣẹlẹ̀ mọ́ ní agbègbè yín àti àwọn ìlú tó wà ní agbègbè yín?
Ẹ ṣeun. Mo rò pé ọ̀rọ̀ yìí àṣẹ̀ṣẹ̀ máa yé sọ ní there was a day tí nígbà tí nǹkan yìí ṣẹlẹ̀, tí àwọn Gbàjàbíàmílà tí president wa rán wọn wá sí bíbáyìí, àti bẹ̀ wọ́n ta kò sunkún sí wọn lọ́rùn lórí ìrìn àjò yìí. Wọ́n sì àṣọ wa pé pẹ̀lú ògo Ọlọ́run, láàyè làwọn ò kó ọmọ yìí fún wa, pé nǹkan kò ní ṣe wọn. A sì dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé ìlérí wọn tí wọ́n ṣe nígbà náà, Ọlọ́run mú wọlé àṣẹ. Wọ́n ti kó àwọn ọmọ jáde pẹ̀lú ìrọ̀rùn. Àwa ń rọ federal government nísìnyí, torí pé mo sọ níjọ́ náà lọ́hùn wípé bí ó ṣe rí yìí, bẹ́ẹ̀ ṣe ṣèlérí fún wa pé ẹ pọn ọmọ ìjáde fún wa, tá a bá kó wọn jáde, ètò ààbò, a nídìí ètò ààbò ní bíbáyìí, nítorí pé police station jìnnà sí bíbáyìí. Ìkòyí ní headquarter police station wà, kán tó débí lẹ́yìn 2 hours ni. So bí nǹkan kan bá ṣẹlẹ̀, nǹkan ó ti bàjẹ́ kó tó di pé wọ́n lè débí báyìí. À ń béèrè army barrack, àbáwọn sọ níjọ́ náà, a ní pé ẹ̀yìn ìgbà yẹn police post, a ní kí wọ́n jẹ́ kó wà ní àrọ́wọ́tó wa níbí. À ń rawọ́ ẹ̀bẹ̀ sí federal government kí wọ́n ṣàánú wa lórí ẹ̀, kí wọ́n jẹ́ kí police barrack kó wà níbí báyìí o.
Now, n tí ó yẹ kí olórí ìlú gidi ó béèrè nu, ọ̀dọ̀ wọn ti súnmọ́ gbójú. N tí wọ́n sì béèrè lọ́wọ́ ìjọba ò tí ì pọ̀ lápọ̀jù. Army barrack, police post, pé bí nǹkan bá ṣẹlẹ̀ lọ́dọ̀ àwọn, Níbi tó súnmọ́ àwọn jù, Ìkòyí ni tọ́lọ́pàá wà. Kí wọ́n sì tó dọ́dọ̀ àwọn, yóò tó wákàtí 2. So lágbègbè wọn báyìí, wọ́n ní di police post. Bí army barrack bá lè wà ń bẹ̀, bí police barrack bá lè wà ń bẹ̀, ntí yóò jẹ́ ìbẹ̀rù fún àwọn onísùnmọ̀mí àkọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì ò ní pé igbó tá a pè ní Igbó Ọba yìí, tá a pè ní Old Ọ̀yọ́ National Park yìí, èmi rò pé this is high time fún federal government láti rí nǹkan kan mọ́ bẹ̀, láti gbé nǹkan kan bẹ̀. Ńgbà tí abáníkádìsá ejò, ọjọ́ wo la tó fẹ́ pantí ń bẹ nú ẹ̀? Ngbó tó ti wà ń bẹ̀, bóyá látàyé àwọn Awólọ́wọ̀ àbí before ayé àwọn Awólọ́wọ̀, tó sì wà ń bẹ̀ dì sìn, tá a ṣe nǹkan kan bẹ̀, kò make sense. Yeah, kò make sense. Ẹ jẹ́ kí federal government ó gbìyànjú láti ṣe nǹkan bẹ̀. Gbogbo àwọn ibi tó bá jẹ́ gbó ọba eléyìí tíjọba ò bá tí ì lò, ẹ fáwọn èèyàn ká láti dáko. Bọ́jà àlùbọ́sà wọn ó gbìn bẹ̀, bọ́jà nàmọ́ wọn ó gbìn bẹ̀, bọ́jà ẹ̀fọ́ lásán wọn ó gbìn bẹ̀. Yọ ṣàǹfààní fún lù ú, yọ pa owó sápò àwọn tí wọ́n bá ń lò ó. So àánú Olódùmarè ò ní fẹ́ nìkan kan wá sílẹ̀ o. Ìjàmbá ò ní ṣe wá o. Where is John Ọlálẹ́yẹ? John Ọlálẹ́yẹ. Bákan náà, a kí àwọn ẹbí Lieutenant Felix pé wọ́n kó ara fẹ́ra o. Ọlọ́run nínú àánú ẹ̀ yóò wà pẹ̀lú wọn o. Lieutenant Felix Ademe Isaac, God bless you all. Àkàndá ọ̀rọ̀ Awíkonko kò jù bá ń lọ. Wọ́n tó ní ẹ̀yà rẹ̀ sùn, ká máa múra sí ọ̀la ńlá ṣe Èdùmàrè, ká jí sáyọ̀, àníjí sí ìbànújẹ́. Iṣẹ́ yín ò lérè lágbára Ọlọ́run. Jíjí tá a bá jí lọ́la, pọ́npọ́n làrọ̀wọ́ mọ̀ ta. I love you all. Ẹ like, ẹ follow page mi lórí Facebook, Awikonko Television. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV, àti Onídèmọdè TV fún Onídèmọdè Game Show. Ẹ wá ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ ká jọ sọ, ẹ já sọ lórí WhatsApp, +2349048519362, +2349048519362. Èdè àti àṣàlẹ̀ káàrọ̀ òjìrè bí òní wọmi, orílẹ̀-èdè ilẹ̀ káàrọ̀ òjìrè òní dàrú, ìlú ẹnì kọ̀ọ̀kan wa yóò tòrò mìnìmìnì. Àjò àṣẹ o, ó dàárọ̀, oorun ayọ̀ lásán. I love you all. Òjìrè bí o, ẹ kú dédé àkókò yìí. Mo kí apá kú ìsinmi òní, ìsinmi aláyọ̀ ló máa jẹ́ fún wa o. Àánú Olódùmarè ò ní fi wá sílẹ̀ o. Wàhálà àti ìdààmú bíi tí òkú kéré mọ́ kò ní jẹ́ ìpín wa. Mo kí nínú ilé, mo kí lẹ́dẹ̀ yìí. Àkàndá ọ̀rọ̀ Awíkonko ló kọ́ mi. Àjàó àró Awíkonko aṣọ lójú ọlọ́rọ̀. Bọ́lọ́rọ̀ bá gbọ́ kí baba ńlá baba ọlọ́rọ̀ ó ṣe. Àti bá àwọn ọmọ tó rí.
Ẹni táwọn wí ti dé. Ẹni táwọn wí ti dé. Ẹni táwọn wí ti dé sẹ́. Ẹni táwọn wí ti dé. Ẹni tá ń sọ̀rọ̀ rẹ̀ lọ́wọ́lọ́wọ́ káriwó gbalẹ̀ gbọ́kọ̀. Àwíkókó, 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 àkàndá ọ̀rọ̀ gbogbo ayé ló ń gbọ́. Àwíkókó, àkàndá ọ̀rọ̀, ẹ máa sọ wa lọ. Ẹni táwọn wí ti dé. Ẹni táwọn wí ti dé. Ẹni táwọn wí ti dé sẹ́. Ẹni táwọn wí ti dé. Ẹni tá ń sọ̀rọ̀ rẹ̀ lọ́wọ́lọ́wọ́ káriwó gbalẹ̀ gbọ́kọ̀. Àwíkókó ó dé. Àwíkókó Àwíkókó, àkàndá ọ̀rọ̀ gbogbo ayé ló ń gbọ́. Àwíkókó, àkàndá ọ̀rọ̀, ẹ máa gbọ́ wa lọ. Ètò túmọ̀ gbọ́n wá tó tún nítumọ̀. Gbogbo ayé ló ń gbọ́. Àkàndá ọ̀rọ̀, ẹ máa gbọ́ wa lọ. Sọ̀rọ̀ ọlọ́gbọ́n kápá kò mọ́ òkun yọ. Gbogbo ayé ló ń gbọ́. Àwíkókó lójú ọlọ́rọ̀. Ẹ máa gbọ́ wa lọ. Bọ́lọ́rọ̀ máa gbọ́ kí lọ́lọ́rọ̀ ó dẹ̀ ṣe gan. Gbogbo ayé ló ń gbọ́.
Ìmọ̀, ẹ máa gbọ́ wa lọ. Current affairs. Ọ̀rọ̀ tó ń lọ ní ìgboro. Ẹ máa gbọ́ wa lọ. Kódà tó fi dórí àwọn òṣèlú wa. Ìtàn. Ẹ máa gbọ́ wa lọ. Ìtàn àgbọ̀n fi kọ́gbọ́n. Lórí ètò Awíkonko. Ẹ máa gbọ́ wa lọ. Àṣà, ìmọ̀, ìjìnlẹ̀ ọ̀rọ̀ lóríṣiríṣi. Ẹ máa gbọ́ wa lọ. Lẹ́yìn mo gbọ́ ní tèmi o. Ẹ jẹ́ ká gbọ́ ètò Awíkonko. 1205 Embroidery Service.
MDT, MDT, aha, MDT Freight and Logistics. Iṣẹ́ wọn dára o, lówó pọ́kú ni. Wọ́n jáfáfá o, wọ́n ṣe é gbọ́kànlé. MDT, wọ́n kárí ayé.
MDT Clearing Freight and Logistics, alékìtìntì, gbogbo èèyàn ló ròyìn iṣẹ́ wa. Cargo services wa, lẹ́sẹ̀kẹsẹ̀ lówó péréte lẹ́wọ̀n gbé gàrí, epo pupa, èlùbọ́, ẹ̀gúsí, ẹja gbígbẹ, irú, àpọ̀n, aṣọ, ìlẹ̀kẹ̀, àwọn ìwé pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ránṣẹ́ sáwọn èèyàn yín láti Nàìjíríà sí Europe, UK, US, Canada, ibikíbi lágbàáyé. Kò tán síbẹ̀, ẹ̀yin tẹ́ wà ní Canada, ẹ máa bọ̀ lọ́fíìsì wa ní Canada fún ohun tẹ́ ẹ fẹ́ gbé wá sí Nàìjíríà, ìbáṣe mọ́tò, electronics, ohun èlò lóríṣiríṣi lọ bẹ́ẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ ní kọ̀ǹténà, ọwọ́ kan láò clear kọ̀ǹténà yín fún yín nílùú Èkó. Bó ṣe jẹ́ pé a tún lè bá yín gbẹ́rù yín dẹnu ọ̀nà yín níbikíbi lórílẹ̀‐èdè Nàìjíríà. Bẹ́ẹ̀ náà ló ṣe jẹ́ pé fún ẹ̀yin tẹ́ wà ní GTA area àtàwọn ìlú mìíràn ní Ontario, Canada, a tún lè wá gbé lọ́dọ̀ yín pẹ̀lú àsọyépọ̀. Olú-iléeṣẹ́ MDT ní Nàìjíríà wà ní number 5 Do Best Crescent, off Olútósìn Àjàyí Street, Àjàó Estate, Oṣòdì Ìsọlọ̀, Lagos. Ẹ bá wa sọ̀rọ̀ 09129074004. Ẹ̀ka iléeṣẹ́ MDT, Second Avenue, 22 Road, G Close, B Mark Plaza, Festac Town, Lagos. Ẹ pè 08108368507. Iléeṣẹ́ MDT ní Canada kalẹ̀ sí 68B Commercial Road, Bolton, Albion 4 Intersection, Ontario, L7E 1K6. Please call +1 437 655 4402. MDT Clearing Freight in Logistics, assure delivery.
Alright, mo kí gbogbo ọmọ kóòtù òjíire bí o pẹ̀kú dédé àkókò yìí lẹ́ẹ̀kan sí i. A kú ìsinmi òní, ìsinmi aláyọ̀ ni yóò jẹ́ fún gbogbo wa láṣẹ Èdùmàrè. Now, mo ní nínú àwọn olùkọ́ tí wọ́n.